Bàbá Zainabu ọlọ́lá gbajúmọ̀ mi, òkú oríire ọjọ́ ìbí ẹ̀. Ọlọ́lá onítèmi ọ̀rẹ́ Túndé, President Ọ̀yọ́ Progressive Union, ọlọ́lá ìmùlẹ̀ tímọ́tímọ́ Taofeek Bello Jagaban mi, happy birthday, many happy happy returns. Ó kú oríire ọjọ́ ìbí tó bá ẹ láyé o. Gbogbo Ọ̀yọ́ Àtìbà Unity Forum, wọ́n kí ẹ kú oríire. Wọ́n ní happy birthday, ó kú oríire ọjọ́ ìbí ẹ. Ògbó kábàkábà ṣóun ló gbó alábà. Ìṣọ̀lá máa gbọ́, ọmọọba Ládìgbòlù Muyideen Adékúnlé ń kí ẹ. Chairman Ọ̀yọ́ Àtìbà Unity Forum, ọlọ́lá tèmi Fúnmi Amẹ́jọ́ì, èmi náà kí ẹ, happy birthday to you. Oh, yeah. Ìṣọ̀lá ń dúpẹ́, ó ní bóun kọrin wípé Elédùmarè ó ṣe ẹ ṣé kan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀rẹ́. Ajáta wàyẹ̀kín kí ẹ, ọlọ́jọ́ ìbí máa gbọ́. Mrs Tóyìn Ògúnbànjọ, ọlọ́lá tiẹ̀, ó ní kí ẹ. Àǹtí Tóyìn àti Mrs Braithwaite ń kí ẹ. Mrs Ronke ń sọ wípé happy birthday to you, Ìṣọ̀lá. Mrs Mojí Ajá Ìdáyàt, gbogbo wọn ló ń kí ẹ. Hey, Mrs Banjo àti Mrs Yemisi, gbogbo wọn ló wí pé happy birthday. Mrs Adéwùmí náà ń kí ẹ. Mrs Ìyábọ̀dé Dòsùnmú, gbogbo wọn ló ń kí ẹ, happy birthday to you. Ọlọ́jọ́ ìbí máa gbọ́ special number yìí tí mo fẹ́ kọ fún ẹ. Sọ pé bàbá, mo dúpẹ́ oore tó ṣe. Bàbá, mo dúpẹ́ oore tó ṣe. O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun.
Fàtáì o, ọmọ Ọ̀yọ́ ọmọláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, ọkọ Àníta ò màmá kó ayẹyẹ orí kádùn tọdún yìí. Ìmùlẹ̀ ọmọọba Ládìgbòlú, president Ọ̀yọ́ Àtìbà Unity Forum, màmá kú yédùn. Ọkọ Àníta o, òun ò ní kí ọ fẹ́ kún ayọ̀ ni wọn ò mọ kí ọ fún. Ọmọ ṣìyàn bọ́lá lówó lòdù bí ìyèrè, ọmọ ṣìyàn bọ́lá ọmọ olúkọ ewu àrán ọmọdọ́mọ tẹ̀lá tí ń bẹ lálẹ́dẹ̀ Ọ̀yọ́, ọmọ ọba borí tí wọ́n ń pè lọ́ba gborí, ọba gbalẹ̀, ọba gbòde, ó gbòkè ọ̀hún ní tòdòtòdò. Ọ̀yọ́ ní Ọ̀yọ́ ní ilé àwọn bàbá rẹ̀. Eégún wa búra bò bá dénú gborí o. Fàtà ìpàká wa búra bó bá wọ gbalẹ̀, alágbàjà wa búra bó bá bá láàfin tọdún dúkú lálàáfin Ọ̀yọ́ kúkú ń jó. Ó wá dorí ìran àwọn bàbá rẹ̀ kankankan. Ọmọ kúdẹ́ fi o, ọmọ asùn dẹ́dẹ́, ààrẹ lẹ́kùn létòjò tẹ̀rùn bábò jẹ́ kí lédi yóò bàjẹ́. Lédi bàbá rẹ̀ ti wé ọmọ ogun lọ́sàn-án, ọmọ ogun lóru, ẹ̀ lè jagun bí akáàbá, ẹ̀ lè jagun bí aláwí. Ogun ní bàbá rẹ̀ já lọ́dẹ̀dẹ̀, ogun ní bàbá rẹ̀ já ní yàrá amúbí kúrí o, ààrẹ awú ní tiwantiwa. Ogun ló yá bàbá lọ, bàyà ò yá bàbá rẹ̀. Ọkọ Àníta èyí tó bá bàbá adé yàrá ọba ló bá kú, kò tójú kú kan kó sí ọmọ anílé lòun ṣe ọmọládé lédì mọ̀lẹ́, ó lóun ò mutí mọ́. Ọ̀nà ọmọ ló ṣe kọ́ńdú rọ́ńdú, ọ̀nà ọmọ ló ṣe rọ́ńdú rọ́ńdú, kùmọ̀ ní òdún ló lóun òròde. Ọkọ Àníta mọ́ ṣe fàárí àtayẹkẹ lọ, ayọ̀ ní ó gbẹ̀yìn ọ̀rọ̀. Ìwọ lọmọ oníyàrá, ọmọ bí àárín lókun ẹ̀sìn agbọ́ ti kúyọ̀, ọmọ òní kó aláriwo ìlàdòdò a máa ládòdò, ìké lálá máa ké lálá, ọmọ agúnyán fodó peko okùn pọ̀rọ̀ tó fọyọ́ lérò, ọmọ olókùn lẹ́sìn Ìbàdàn kó mọ́ bó olókùn lẹ́sìn Ọ̀yọ́ jẹ́. Arọ́jú bàbá kú là ń pè lólókùn ẹ̀sìn, ẹni tí ò rọ́jú bàbá kú là ń pè lólókùn ẹran. Ọmọ agúnyán pupa mọ́ lè jòun pupa ládélé o, ẹ̀rù balẹ̀, ẹ̀rù balẹ̀jọ, ẹ̀rù bọ́bẹ̀ nínú àwo. Ta ló ní bòǹkì ọ́ kí n bòǹkì ọ́ délé? Ṣe bí ìyá wa ni ìyá Ọ̀yọ́ Àtìbà Unity Forum ló ní bòǹkì ọ́ kí n bòǹkì ọ́ délé. Ó ló ti sọdún èyí ná, ó ṣe mí ìtayà tọmọ oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ ó lẹ́yà ẹ̀ta ẹ̀ níyàwó ọkú. Bàbá Zainab, happy birthday to you. Òkú ayẹyẹ ọmọ bá dídélé ọmọ kú yẹjú.
Sọ pé bàbá, mo dúpẹ́ oore tó ṣe.
O ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun.
Mo kí olólùfẹ́ mi, ọlọ́rọ̀ mi, olówó orí mi, Abdulfatai Olúṣọlá Ìṣọ̀lá ọmọ Bámidélé. Happy birthday to you, long life and prosperity.
Èmi Princess Kafilat Àfọ̀njá ọmọ Babayaji ní ìlú Ọ̀yọ́. Mò ń kí mi Olúṣọlá Ìṣọ̀lá ọmọ Bámidélé nílùú Ọ̀yọ́ Aláàfin bí ẹ kú ọdún èní o, igba ọdún ọdún kan ni.
Bàbá Bámidélé Ìṣọ̀lá, ẹ̀gbó ẹ̀tọ́ ẹ̀fọwọ́parí ẹ̀fọ́rìgìjòbì, igba ọdún ọdún kan ní.
Orúkọ mi ni Haji Arisco Báòkú láti Ìjẹ̀bú Òde. Mo jẹ́ ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ Ọ̀yọ́ Àtìbà Unity Forum. Mo kí àwọn bọ́dà wa Abdulfatai Olúṣọlá Bámidélé tí wọ́n ń ṣe ọjọ́ ìbí lénìí. Àbẹ̀ Ọlọ́run Ọba Subhanahu wa Ta'ala kó bá wa lọ́ra ẹ̀mí yín, kó fún yín lẹ́mìí gígùn àti àlàáfíà, kẹ́ ẹ jẹun ọmọ, kẹ́ ẹ láṣepẹ́, ìgbà ọdún ọdún kan o. Ẹ ní máa rántí ọjọ́ ìbí yín banújẹ́ o, ẹ máa rántí ọjọ́ ìbí yín, ẹ máa dunnú ni. Àbúrò oníṣẹ́ mi yín o, lágbára Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-azim.
Bámidélé, long life and prosperity. Igba ọdún ọdún kan láyé, ẹ̀mí yóò gùn o, kò ní gùn sínú òṣì, kò ní gùn sínú ìṣẹ́. Long life and prosperity. Happy birthday to you, sir.
Ọlọ́dún mọ́jú ń ya ìsàn mọ́dún rẹ̀ yóò dìde. Ọlọ́dún mọ́dún ń ya ìsàn mọ́dún rẹ̀ yóò dìde. Ẹni ọ̀yá tinúkẹ́ ọjà lóníkẹ́ obìnrin Ṣàngó asọ́yégún lójú alágàbà ẹ̀yẹ ọ̀yà níjọ́ ń gbẹ̀ǹdẹ̀kẹ́ ọ̀sàmì ayọ̀wọ́ ojúfò láàyè ọ̀tẹ̀bẹ́lẹ̀lẹ̀ bá pàǹdùkújà bá wò wòjà mẹ́bàáyé bí òyìnbó ń jẹ́ lókun ọjà yẹ owó lọ tí mo bá bùrìnbùrìn tí mo dé bò mọ́ ọ̀yá tinúkẹ́ mọ́bìlúdé ayọ̀ ọ̀yà lèmi ọmọ jẹ́. Ẹ mú kí bàbá wa Olúṣọlá Bámidélé wípé happy birthday to you, ẹ kú ọjọ́ bí ẹ lágbà lọ́wọ́ òrìṣòkè, ìgbà ọdún ọdún kan ló máa jẹ́ fún yín ẹ nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ẹ̀mí wówó tí o.
Happy birthday to you. Happy birthday to you. Bámidélé. Happy birthday to you. Àjọ̀dún ayọ̀ fún ọ. Àjọ̀dún ayọ̀ fún ọ, Abdulfatai. Àjọ̀dún ayọ̀ fún ọ. Ọjọ́ àbí ni. Ẹ jẹ́ ká ṣàjọyọ̀ ọjọ́ àbí ni ò bá wa sábà. Ọjọ́ àbí ni bá wa sábà o. Happy birthday to you, bàbá mi Fatai Bámidélé. Ẹ kú oríkádún tọdún yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run jẹ́ ká ẹ ṣe láyé o.
Èmi Táwàkálítù Tìjàní, mo kí yín bàbá pé ẹ kú ọdún. Ẹ̀mí yín á sọ̀pọ̀ ẹ̀. Ìgbà ọdún ọdún kan ni o. Nínú owó, nínú ọlá, ẹ̀mí gígùn àtàláfíà ara. Ọlọ́run á jẹ́ ká róhun yín sàsọpẹ́ o. Ẹ̀ ní tán ṣáájú bàbá wa. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú ọdún. Ẹ̀mí yín á ṣe púpọ̀ rẹ̀ o. Happy birthday to you. Long life and prosperity, sir.
Orúkọ mi ni Ọmọọba Akínadé Ládìgbòlù. Mo kí bàbá wa Olúṣọlá ní orúkọ gbogbo ọmọ ẹgbẹ́ Ọ̀yọ́ Àtìbà Unity Forum. Mo kí bàbá wa Olúṣọlá Bámidélé kú ọjọ́ ìbí wọn. Ẹ̀ pẹ́ fún wa o, ẹ̀ dàgbà, ẹ̀ dògbò. Bàbá àgbà tó mọyì ọmọ ni yín, àwa náà mọyì yín o. Ẹ̀ pẹ́ fún wa o. A kí yín happy birthday, sir. Long life and prosperity.
Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ni Alhaji Kabiru Ọláwálé Jimoh, Sardauna gbogbo Yorùbá nípínlẹ̀ Nasarawa State. Mo kí brọ́dà mi, brọ́dà Abdulfatai Bámidélé, tí wọ́n wà nílùú Amẹ́ríkà, tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn lénìí. Ìgbà ọdún ọdún kan o, àṣèyí sàmọ́dún o, ẹ̀ní ṣe lórí ààrẹ o. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé, ire ni ó máa já sí fún yín o. Happy birthday to you, long life and prosperity, age with sufficient grace, inshallah, plenty money inside your account by God grace, inshallah.
Birthday to you, sir. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní sàyín tẹ̀sán ọdún eléyìí ẹ̀ṣẹ̀ mí sí nínú owó, ọlá, ẹ̀mí gígùn, àlàáfíà ara. Orúkọ mi tí mò ń sọ̀rọ̀ ni Ahmed Adéṣẹwà láti Ṣakí.
Àlàáfíà ni fún yín o. Orúkọ mi ni Evangelist Àkàndé Moses Akíntúndé láti ìlú Ọ̀yọ́ Aláàfin. A kí brọ́dà wa kú ayẹyẹ ọjọ́ ìbí o, brọ́dà wa Fatai Bámidélé Olúṣọlá.
Lórúkọ Jésù Kristi, ẹ̀mí yóò ṣe púpọ̀ rẹ̀ o.
Ọlásùnkànmí pàpín baálẹ̀ fìlà ìlàsà àròkò tí so lórí ọbẹ̀ nínú àwo tangaran ajá ìlú Ọ̀yọ́ ti gbó lásán nítorí bẹ́ẹ̀mi ọ̀rẹ́ ẹranko máràbà mi. Oṣù kọkànlá ọdún ńláyẹyẹ oríkádùn bàbá wa Fatai Bándélé Olúṣọlá Olúṣọlá Ìṣọ̀lá, ọmọ wọn lọ́ba gborí lọ́ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà níbi wọn ti ń pé kólówó kówó kí wọ́n fòfò baálẹ̀ àṣẹ nítorí kó lè bá àdìjà kó lè bá àdá pọn kọ́mọ aládé ó lè bá àrí nǹkan pọ́n láńbẹ̀. Bàbá o, àsọdúnmọ́dún ní sàwọ̀ àsọdúnmọ́dún, asòròmòrò ní sàwọ̀ àsòròmòrò. Ẹ̀yìn àtijọ́ sọdún èyí tán kátúnjọ péjú ṣe tẹ̀mí láyọ̀ ní nínú owó pẹ̀lú àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ Ọ̀yọ́ Àtìbà Unity Forum nílé lóko pẹ̀lẹ́yìn òdì náà ní kankan máa kí n fún tayẹyẹ orí kádùn yín tó kò lé ní o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe iná nìkan ẹ̀ máa ṣe lọ. Bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tí ń kó ọmọdé mọ́ra, bẹ́ẹ̀ tún rà àwọn kan tẹ́ ẹ tún bùṣe gàrà, tẹ́ ẹ rà àwọn kan tẹ́ ẹ pé bẹ́ẹ̀ ń lọ ní àyín àwọn èèyàn mọ̀ sá sẹ́yìn. Gbólóhùn tí ẹ fi advice àwọn méjèèjì nu, àtẹni tí wọ́n ń sá fún àtẹni wọ́n ń súnmọ́, ẹ sọ pé báwọn méjèèjì ṣe ń ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe lọ. Igba ọdún ọdún kan ní.
Ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.